Ṣe tiẹ̀ títí ọjọ́ lọ, oòrùn ràn ràn ràn, ó ti re bí àná lọ sùn. Ọjọ́ ṣe tiẹ̀ títí ọjọ́ ti lọ, oòrùn tún ràn ràn ràn, ìyẹn ti re bí àná lọ sùn. Òkùnkùn ṣubọlẹ̀ o, ayé dákẹ́ jẹ́jẹ́jẹ́. Òkùnkùn ṣubọlẹ̀ o, ayé dákẹ́ rọ́rọ́rọ́. Ènìyàn ń sùn, ẹranko ń sùn o, ewéko ń sùn, gbogbo ayé ló ń sùn o. Ṣùgbọ́n kíní kan ò sùn o, ó ń yí lọ, ó ń yí bọ̀ o, ó ń dún pí, ó ń dún pí, ó ń dún pí, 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 pí. Ṣùgbọ́n kíní kan ò sùn o, ó ń yí lọ, ó ń yí bọ̀ o, ó ń dún pí, ó ń dún pí, ó ń dún pí, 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 pí. Kò mà sí wọgbé tó ń ríran bí ọkàn o, ó ń bọ́ lọ́rùn sọ̀rọ̀, ó ń ríran lọ́sàn-án, ó tún bá mi sọ̀rọ̀, ó ń ríran lóru. Kò mà sí wọgbé tó ń ríran bí ọkàn o, ó ń bá mi sọ̀rọ̀, ó ń bá ọ sọ̀rọ̀. Ohun gbogbo rí kedere fún ìwògbé ọkàn, fún ọ ìwọ ọkàn oníwògbé o.
Bàbá mi, bàbá mi, ọba ọ̀run. Ìwọ ìmọ́lẹ̀ ayé, ìwọ ìwògbé ayé. Bàbá mi, bàbá mi, ọba ọ̀run. Ràn mí lọ́wọ́ kí n rí ọ nínú ọkàn mi. Báyé sùn, bẹ́nìyàn mi sùn, ọkàn mi ò sùn, ó dúpín, ó dúpín, ó dúpín, pí, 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 pí. Kò mà sí wá gbé, ó ríran bí ọkàn. Ó bá Ọlọ́run sọ̀rọ̀, ó ríran lọ́sàn-án, ó bá Ọlọ́run sọ̀rọ̀, ó ríran lóru. Kò mà sí wá gbé, ó ríran bí ọkàn. Ó bá mi sọ̀rọ̀, ó tún bá ọ sọ̀rọ̀. Ó ń gbọ́gbọ́ ní kedere.
Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Kà á sí wa létí. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́, Maryland, American time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 3 alẹ́ nìyẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola rédíò TV níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ẹ máa tún kú rọ̀lẹ́ o, ẹ tún káàbọ̀ sórí ètò àyọkà fún tìrọ̀lẹ́ òní. Ọpẹ́ pàtàkì ni fún Ọlọ́run ọba tó pa yín mọ́, Ọlọ́run tó dá wa sí, tó tún mú wa rí ọjọ́ òní, ọjọ́ kìíní ní oṣù kẹwàá ọdún 2020 láyọ̀. Ọlọ́run tó mú wa gun àkàtọ̀ kẹwàá láyọ̀ àti àlàáfíà, Ọlọ́run tó mú wa gun náà ládẹ gbàgbọ́ wípé ó máa mú wa làájá láyọ̀. Gẹ́gẹ́ bí mi ṣe máa ń sọ, mo ní ọ̀pọ̀lọpọ̀ òjò ló máa ti rọ̀ lọ́dún ìtílẹ̀ ti fi mú o. Ẹ jẹ́ ká bojú wẹ̀yìn, ẹ jẹ́ ká wo ọ̀pọ̀lọpọ̀ tó òjò tó ti rọ̀ láti January títí di àsìkò yìí. Ṣé ti coronavirus ni ká sọ ni? Ọlọ́run, ògo ni forúkọ yín o.
Ọba alánà lónìí, ọba títí ayé àìnípẹ̀kun, àrí ìró àlá, bàbá mo ṣe bá yín o. Ẹ Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ni o. Èmi á ní ẹyẹ tí tèmi o, apá méjì ló fi máa ń fò. Bó ṣe ń fò nílùú Gbọ̀ngán bẹ́ẹ̀ náà ló ń fò nìbàdàn nílé Olúyọ̀lé. Ẹ mo ní èmi nìyẹ́rù ọ̀kẹ́ ọlọ́fàmọ́jọ Ọlálọ́mí ọmọ abíṣujú kọ ìjàkadì kátàkìtì lóru ọ̀fà. Èmi ní ìjà kan, ìjà kan tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí, ó ṣojú èbí, ó ṣojú poro nínú òkú. Ẹ̀wò ìbá ṣojú olóko ní olóko ìbá làwọn. Èmi lọ́mọ bí òmò jẹ́ ń bọ ẹni ṣu jẹ. Èmi lọ́mọ ọjọ́ tọ́bẹ̀ tó wá mú ní ṣúbà jẹ́. Ẹ wò ó, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ jẹ́ ká tó jọ fetí gbéyàwó ọ̀rọ̀. Dayọ̀ Agboola Radio TV náà la wà o. Baltimore la fi kalẹ̀ sí, Baltimore ní ìpínlẹ̀ kan tó ń jẹ́ Maryland ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ṣé ẹ gbàgbé ìwé tá à ń kà lọ? Ẹ tẹ̀lé gbàgbé. Páàdì Míkáìlù ni o, ìdààmú Páàdì Míkáìlù ó ní ìwé tá à ń kà lọ. Fáfàní ẹ̀yin tẹ́ ẹ lè bá wa pé ní ìjẹjọ tàbí tẹ́ pẹ́kẹ́ ẹ tó wọlé. Mo sọ fún yín pé orí méjì méjì la máa máa kà, ìjẹ́ẹ̀dógún náà la bẹ̀rẹ̀ ìwé yìí. Ọ̀sẹ̀ kẹta náà lélẹ́yìí tá a ti bẹ̀rẹ̀. Bí tá a dẹ̀ ti dánu dúró níjẹjọ ni ibi tí iṣẹ́ mọ̀ ìwògbé lọ́kàn. Ẹ̀rí ọkàn ò máa jẹ́ kí Sálù ò gbádùn mọ́ o. Ẹ̀rí ọkàn ò jẹ́ kó gbádùn. Ṣé ọ̀pọ̀ ń lọ ó wà lára àwọn tí wọ́n jọ pawọ́pọ̀ tí wọ́n fi pa Ṣẹ́tìlù. Ó ṣáà ti lọ sí ọ̀dọ̀ Páàdì, ó ti ń lọ jẹ́wọ́ o. Ó ti sọ pé òun pààyàn nìyẹn o. Míkáìlù ní ó pààyàn kẹ̀, àwọn pààyàn o, òun nìkan dẹ̀kọ́, ó ti fẹ́ ṣòfófó tẹ̀lé mọ̀ pé wọ́n múlẹ̀, wọ́n múlẹ̀. Àwọn tí wọ́n dẹ̀ lọ sí ìlú Ìbàdàn, ọlọ́pàá inú kan àti àwọn tí wọ́n jọ gbé owó lọ àtakọ̀wé, wọ́n ti lọ fowó padà sí ilé ìfowópamọ́ ìjọba nìbàdàn. Wọ́n ti lọ, wọ́n ti padà dé. Ẹ jẹ́ ká wá wo nǹkan tó ṣẹlẹ̀ lénìí. A ó bẹ̀rẹ̀ láti ìran kẹta lénìí, torí mo sọ fún yín pé méjì méjì la máa máa kà á. Gbàtà bá ń lọ, ẹ jẹ́ ẹ gbogbo yín náà àfetí gbọ́ ibi tí wọ́n bá dé. Ṣé ẹ Sálù ṣó wá táṣìírí àwọn yòókù ni àbí kò táṣìírí? Àbọ̀rọ̀ tí ẹnìkan ló sọ, ṣùgbọ́n ó ti jẹ́wọ́ pé òun pààyàn o. Ṣẹ́tìlù tí wọ́n dẹ̀ pa ní ilé iṣẹ́ ìgbìmọ̀ pé òun lòún pa, òun nìkan dẹ̀ kọ́, àwọn mẹ́ta ni. Ẹ jẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ṣùgbọ́n ká tó máa lọ sí orí ètò gangan lọ́sàn-án yìí, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká tún gbọ́ nǹkan tí wọ́n ní fún wa láti ilé agbára, torí wípé kí ni wọ́n ní ìpolówó ọjà ní àgọ́mọ òwò. Àwọn kan ní wọ́n ṣe onígbọ̀wọ́ ètò yìí, àwọn kan ní wọ́n sanwó ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ ìpolówó ọjà wọn. Ẹ wá nǹkan fìdílé, ẹ má yìí lọ o, ọ̀rọ̀ pọ̀ tó ń padà bọ̀ láìpẹ́. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀.
Fún oníwò máa tẹ́ ọmọ àwòye lẹ́rù bí sọ́yà, wọ́n ní ìwògbé lẹ́bọ̀ ẹ̀. Bó bá ń lọ sọ́nà òréré, gbé wògbé rẹ̀ wò kedere, ìwògbé lẹ́bọ̀ o. Bó bá ń lọ sọ́nà ìṣòwò ẹ, gbé wògbé ọkàn rẹ wò kedere, ìwògbé lẹ́bọ̀ o. Jẹ́ ìwọ ọ̀rẹ́ mi, gbé wògbé ọkàn rẹ owó kọ́kọ́ ojú. Gbé wògbé ọkàn rẹ owó kọ́kọ́ ojú. Ibẹ̀ lọ́lọ́run ti sọ̀rọ̀, bó mọ̀ bó mọ̀ o. Kó lórí ìlú wòra rẹ̀, kí ìjòyè wòra rẹ̀ wò. Ẹ wo, ẹ máa wò kedere, ẹ wọnú ọkàn o. Torí ọkàn ni wò pé bó mọ̀ bó mọ̀ o. Ká dájọ́ wòra rẹ̀, ká mòfin wòra rẹ̀.
Ẹ wò, ẹ wò, ẹ máa wò kedere, ẹ wò inú ọkàn o. Torí ìwògbé lọ́kàn bó mọ́, bó mọ́ o.
Olórí ìlú wòra rẹ̀, ká mòfin wòra rẹ̀.
Ẹ wò, ẹ wò, ẹ máa wò kedere, ẹ wò inú ọkàn o.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Ẹ tún káàbọ̀ padà sórí ètò. Bóyá yìí ṣẹ̀ṣẹ̀ ń wọlé ni, mo ní Ìdààmú Pàdí Míkáílù ní ìwé àyọkà tá à ń kà lọ́wọ́. Ìran kẹta la wà, yóò wà ní ojú ewé 43. Ẹ ṣe, ẹ kú ìkàlẹ̀. Ní ilé iṣẹ́ ìgbìmọ̀ ìlú Èjìgbò, a rí ibi tí wọ́n pa Ṣẹ́tìlù sí pẹ̀lú gbogbo irinṣẹ́ rẹ̀ àti ààbò owó tí àwọn olè fọ́n kálẹ̀ bíi ti ọjọ́ tí wọ́n pa Ṣẹ́tìlù gan-an. Kò sí ìyípadà kankan. Bí ó ti ṣe díẹ̀, Adégbóyè wọlé, ó bẹ̀rẹ̀ sí í wò káàkiri inú yàrá náà. Ó mú àwọn ìwé, ó ń yẹ̀ wọ́n wò, ó tún ń yí wọn padà sáàyè wọn. Adégbóyè ní ẹ̀dá ń bẹ láàrin ọ̀tá, àtọ̀tá àtọ̀rẹ́, wọ́n jọ ń sùn, wọn ò mọnú ara wọn. Ènìyàn tó ṣerú èyí o, bóyá àtòun àti Ṣẹ́tìlù, bóyá wọ́n jọjọ́ lọ́rọ̀ tẹ́lẹ̀ ni, nítorí àwọ̀ tẹ́rẹ́ bonú kò jẹ́ kárí kùn àṣeni. A ò mẹ́sẹ̀ òṣìkà lọ́nà àwọn ìka ènìyàn. Ibrahim wọlé pẹ̀lú ìbínú àti ìjà, ó mú àdá kan lọ́wọ́. Ibrahim ní, ìwọ tánu, ìwọ tánu níbẹ̀ ń, kí ló ń wá níbẹ̀? Adégbóyè dúró, kò fọhùn. Ibrahim ní, àbó ò lẹ́nu ni? Adégbóyè ní, mo lẹ́nu, èmi kì í lò nílòkulò ni. Ibrahim ní, ó dáa, kó o lò kíákíá nísinsìnyí bó o bá fẹ́ jìyà. Kí ló ń wá níbẹ̀? Wọ́n kọlu ara wọn. Ibrahim fẹ́ ṣá Adégbóyè ní àdá, ṣùgbọ́n Adégbóyè ń fi àga gba ara rẹ̀ kalẹ̀. Yẹ́sùfù àti Yunusa wọlé bá wọn lẹ́nu rẹ̀, wọ́n láwọn. Yunusa ní, ọ̀wù ẹ ò mọ́ra yín ni, èé ṣe? Adégbóyè ní, ẹ jọ̀ọ́, ǹjẹ́ ẹ̀yin kọ́ ni mo rí láàárọ̀ yìí nílé bàbá ìsàlẹ̀ àbí? Ibrahim ní, ha, ó wò ó pẹ̀lú ìbáralẹ̀. Ó ní, ẹ gbọ́, abẹ́yìn lọ̀gá tó bá Pàdí Míkáílù wá láàárọ̀ yìí? Adégbóyè ní, ó jọ bẹ́ẹ̀. Ibrahim ní, ọ̀gá ọlọ́pàá inú. Adégbóyè ní, Adégbóyè. Yunusa ní, rípẹ́tọ́ Adégbóyè nù, ọ̀wù ẹ ò mọra yín mọ́ ni. Ibrahim ní, ẹ ṣeun o. Adégbóyè ní, èmi náà rántí orúkọ yín mọ́ o. Ibrahim ní, Ibrahim Akọgun ní orúkọ mi. Adégbóyè ní, olóyè Ibrahim, ẹ̀ẹ́ kílẹ̀ yín náà wá wá níbí o? Ibrahim ní, ẹ ṣeun, bẹ́ẹ̀ làkúkú bí ni ẹlẹgbẹ́ pé mo fi ra mi ṣọ́hìn ni. Látìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹ̀ ní àwọn akọ̀wé ò ti lò sí yàrá yìí mọ́. Bẹ́ẹ̀ ni àwọn ọdẹ kì í wá síhìn lọ́sàn-án. Báwọn olójú kòkòrò bá wá rìn dé tòsí níhìn, wọ́n lè fẹ́ ṣàfọwọ́rà. Èyí ni lèmi fi máa ń rìn wá sí tòsí níhìn, tẹ́mi sì máa fojú kọ̀ọ̀kan wo bẹ̀. Adégbóyè ní, Ẹ̀yin náà máa ń bá wa ṣiṣẹ́ wa nù. Ibrahim ní tó báwa náà ti ń ṣọlọ́pàá inú lápò ara wa nù o. Adégbóyè ní ẹ ṣeun gan ni, ìlú náà kò ní bàjẹ́ mọ́ yín lórí. Èmi náà wá wò bí wọ́n ṣe ba ìhìn jẹ́ sí náà ni o, kò tí ì ṣiṣẹ́ kankan nísinsìnyí. Ha ha, Yẹ́sùfù, ọ̀gbẹ́ni Yunusa, ẹ mà kó àbọ̀, ẹ ti dé. Yẹ́sùfù ní ẹ kú ilé o ọ̀gá, àti dé. Yunusa ní ẹ kú ilé olóyè Ibrahim, ẹ kú ilé ọ̀gá Adégbóyè. Yẹ́sùfù ní nígbà tá a dé ọgbà pàdí la lọ. Nígbà tí Mikailu ti sọ fún mi pé ẹ wà láàrin ìgboro, ọkàn mi sọ fún mi pé bóyá níhìn lẹ wà. Adégbóyè ní níhìn ni ẹ̀ka bọ̀. Yunusa ní kí lẹ wá ń ṣe níhìn? Adégbóyè ní mo kàn rìn wá hìn lásán ni, mo fẹ́ fojú rí báwọn olè náà ti ṣe hìn sí. Ó parí, báwo lọ́hún ti rí o? Yẹ́sùfù ní bí wọ́n ti rọ́gbẹ́ni Yunusa nílé ìṣura lọ́hùn-ún, bẹ́ẹ̀ ni wọ́n gbowó lọ́wọ́ wa. Adégbóyè ní ṣé mo ti sọ bẹ́ẹ̀? Ẹ kú iṣẹ́ o Yunusa. Yẹ́sùfù, ǹjẹ́ o délé ìwòsàn láti lọ wo Ṣẹ́tìlù lọ́hùn-ún? Yẹ́sùfù ní ọ̀gá, ọ̀rọ̀ òdùn àbí ọ̀gbẹ́ni Yunusa? Yunusa ní ìbọn kì í bá a ṣe nǹkan rẹ̀, Ọlọ́run má jẹ́ ká rí ìjà rẹ̀ ni. Yẹ́sùfù ní a ò bá Ṣẹ́tìlù lórí ibùsùn tí wọ́n fi sí tẹ́lẹ̀ mọ́, a ò rí dókítà, a sì bi àwọn nọ́ọ̀sì léèrè ibi tó wà, wọn ò sọ fún wa o. Adégbóyè ní ó mà ṣe o, ó ti kú nù. Ibrahim ní àyín pé Ṣẹ́tìlù kú, ó kú, ha, nǹkan ńlá. Ó fi aṣọ nu omijé. Adégbóyè ní ẹ jọ̀ọ́ akọ̀wé àti olóyè Ibrahim, ẹ má sọ fún ìyàwó rẹ̀ o, nǹkan táwọn máa wí fún un náà ni pé ọkọ rẹ̀ ti ń gbádùn dáadáa. Yẹ́sùfù ní àti pé ó ní ká máa kí i. Ibrahim ní ó kú làákàyè bàbá yìí. Yusufu ní Yunusa ní Yẹ́sùfù lórúkọ wọn. Ibrahim ní o ṣeun Yẹ́sùfù. Adégbóyè ní ẹ jẹ́ ká máa lọ sílé. Ẹ jọ̀ọ́ akọ̀wé Yunusa, bó bá di lọ́la mo fẹ́ kí gbogbo ẹ̀yin ìgbìmọ̀ wá pàdé mi nílé pàdé Mikailu, mo ní ìpàdé kan tí mo fẹ́ bá yín ṣe. Yunusa ní lọ́la. Adégbóyè ní bẹ́ẹ̀ ni. Yunusa ní tó àgbọ̀ o. Ibrahim ní ó dìgbà. Adégbóyè náà ní ó dìgbà o. Gbogbo wọn túká. Ká tó gbọ́ ìpàdé tí Rípẹ́tọ́ Adégbóyè bá wọn ṣe ní ọjọ́ kejì, ẹ jẹ́ kí n dánu dúró díẹ̀ náà láti gbọ́ nǹkan tí wọ́n ní fún wa láti ilé agbára. Ẹ má ì lọ o, ọ̀rọ̀ pọ̀ tó ń padà bọ̀. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀.
Láyé sùn, bẹ́nìyàn mi sùn, ọkọ mi ò sùn, ó dúpín, ó dúpín, ó dúpín, pín, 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 pín. Ọmọ tí wọ́n gbé, lórí bí ọmọ, ó bá lọ́rùn sọ̀rọ̀, ó ríran lọ́sàn-án, ó bá lọ́rùn sọ̀rọ̀, ó ríran lóru, ó bá
Bàjẹ́ o.
Bẹ́ẹ̀ni o, ṣùgbọ́n ọmọ aráyé o, á ṣe wọn láyàlé, wọ́n ṣẹnu wọn gọ̀ǹgọ̀, wọn ní kò sí nǹkan.
There is a company in America, everybody call it Pleasant Services. You better call them for your best planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Ìwọ ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 7608578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your best planning.
Owó ẹ̀yìn ló gbòde o.
Ẹ tún káàbọ̀ padà sórí ètò. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mò ń rí yín o, yáàfin Títí Lọ́pẹ́ Okuọlá. Thanks for joining ma. Ẹ kú ìkàlẹ̀. Chichi Agbára Iwane Governor, thanks for joining. Bákan náà mo rí yín o, Elijah Kúmúyì, ẹ mà ṣe dádì wa, ẹ kú ìkàlẹ̀ sà. Ẹ bàbá ló ń ta gangan wà níkàlẹ̀, thanks for joining sà. Ẹ báwọn yẹn bá tún ṣe ń wọlé, màmá lù yín lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ mo ní orí ètò àyọkà lẹ wọlé síbẹ̀ ṣe ń wọlé o ní Dayọ̀ Agboola Radio TV, Baltimore la fi kalẹ̀ sí, Baltimore ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ ṣé. A ó bẹ̀rẹ̀ láti ìran kẹrin. Òpópó kan wà ní ìlú Èjìgbò. Ráfílù wá ìyá rẹ̀ lọ, ó pàdé rẹ̀ ní òpópó yìí, ó sì ń bá a sọ̀rọ̀. Ìyá rẹ̀ ní, "Ráfílù, níbo lò ń lọ?" Ráfílù ní, "Ìyá mi, ẹ̀yin náà ni mò ń wá lọ." Ìyá ní, "Wíwá lọ ti jẹ́, n ó sùn síbi tí mo lọ ni, abẹ́ ti jẹ́ tí mo fi di wíwá kiri." Ráfílù ní, "Ìjà lèmi àtẹ̀gbọ́n mi ti ń jà nílé látẹ̀ẹ̀kan." Ìyá ní, "Kí ló fàjà yín?" Ráfílù ní, "Ìrìn tẹ́gbọ́n mi rìn ní lọ́lọ́ yìí kò yé mi o, pàápàá nípa tọ̀rọ̀ ibi iṣẹ́ wọn. Nígbà tí mo sì bí wọ́n, ìjà ló gbé kò mí lójú." Ìyá ní, "Ìjà ní Sálù gbé kò ọ́, ṣé kò wá lè ṣàlàyé nǹkan kan fún ọ ni?" Ráfílù ní, "Pípa ló sọ pé òun ó pa mí." Ìyá ní, "Kò tó bẹ́ẹ̀, ó fẹ́ yí ní halẹ̀ mọ́ ọ ni, ó dìgbà tí mo bá rí i." Ráfílù, ṣé ìwọ gbọ́rọ̀ kankan ni? Ráfílù ní, "Ìyá mi, bẹ́gbọ́n mi ti rìn ní lọ́lọ́ yìí ò yé mi mọ́. Èyí ni náà ni mo sì bí léèrè tó ní kí n mórí wá o." Ìyá ní, "Àní kí ni ìwọ gbọ́?" Ráfílù ní, "Nǹkan táwọn ará ìgboro ń sọ kò dáa. Wọ́n ní àwọn tí wọ́n ń ṣiṣẹ́ nínú ìgbìmọ̀, wọ́n láwọn náà ni wọ́n paṣẹ́ tìlù. Mo sì bí ẹ̀gbọ́n mi léèrè, ọ̀rọ̀ kòbákùgbé ló ń sọ sí mi." Ìyá ní, "O ṣeun Ráfílù, Ọlọ́run ó wò ọ́, Ọlọ́run ò ní bá wa ló kọjá nílẹ̀ yìí. Èmi náà yóò bí, nítorí èmi náà ti bẹ̀rẹ̀ sí ní gbọ́rọ̀ tí ò bẹ́tí mu nígboro." Ráfílù ní, "Ẹ dákun, ẹ bí o ìyá mi." Ìyá ní, "Ń ó bí, bí mo sì bí, bí ò jẹ́wọ́, ń ó pe páàdì sí ni. Bí mo bá fọ̀rọ̀ náà dá ti bàbá rẹ nìkan tí nǹkan ó fi bàjẹ́, kò ní wí nǹkan kan. Ń ó bí léèrè jẹ́ àrèlé." Ráfílù ní, "Ẹ máa lọ sílé ní tiyín, nígbà tí ó bá yá mi, mo máa wá sílé." Ìyá ní, "Nìṣó nílé." Ìyá ní, "Nìṣó nílé." Ráfílù ní, "N ò lọ, n ò lè tún lọ fàjẹ̀gbọ̀n." Ìyá ní, "Yóò á máa lù ọ́ níwájú mi bí sáǹsó nílé ṣá." Àwọn méjèèjì túká. Nínú ọgbà koríko tí páàdì Mikailu, Sufianu ó yan lọ, ó yan bọ̀. Bí ó ti ń to àga tí wọ́n fi ṣe pàdé, Ó ń kọ orin yìí ní ohùn Oremus pro Pontificate Nostro Pio. Súfíánù ní ẹ jẹ́ ká gbàdúrà fún Súfíánù, kọ́lọ́run kó dẹ́mi rẹ̀ sí, kí ó lè pẹ́ fún Míkáílù, kí ó lè máa jẹ, kó lè máa mu, kí ó sì lè máa yìnbọn ìdí kú kà kú kú. Àmín àmín. Míkáílù ní látinú yàrá rẹ̀ lọ́hùn, ó ní Súfíánù, Súfíánù. Súfíánù ní páàdì. Míkáílù ní sinmi ariwo kó o jẹ́ kí n ríbi sùn o. Súfíánù ní o mo gbọ́ o, ẹ̀yin náà ẹ sùn kẹ́ ẹ jẹ́ kí n ríbi pariwo o. Lẹ́yìn ìgbà díẹ̀, ẹ ò mọ nǹkan tó ń bí páàdì nínú o. Orin mi tí mò ń kọ kí páàdì kọ́ ni páàdì ń bínú sí o. Ọ̀rọ̀ orin mi ló ń bí nínú, ẹ̀yin ẹ máa wò ó. Súfíánù bá tó bẹ̀rẹ̀ orin. Ẹ jẹ́ ká gbàdúrà fún Súfíánù. Míkáílù bá wọlé. Míkáílù ní ó tó, orin kí ló ń kọ gan-an? Súfíánù ní mo ń gbàdúrà fúnra mi ni. Míkáílù ní pé kí ni? Súfíánù ní mo ní ẹ jẹ́ kí a gbàdúrà fún Súfíánù, kọ́lọ́run kí ó dá ẹ̀mí rẹ̀ sí, kí ó lè pẹ́ fún Míkáílù, kí ó lè máa jẹ, kí ó lè máa mu, kí ó sì lè máa yìnbọn ìdí ní kùkùkù kàkàkà. Ó rí pákíyè, Míkáílù ní ó rí pé akíyẹ̀yẹ́ kan lásán ni ọ́. Orin táwa ń kọ tá a máa fi ń gbàdúrà fún pápá mímọ́ olórí ìjọ Àgùdà ni wọ́n wá ń kọ tó o fi ń gbàdúrà fúnra rẹ̀. Súfíánù ní abẹ́ yìí ní ilẹ̀ òsùn mọ́ sí, ó rẹ́rìn-ín. Ẹ ò yá lọ sùn, bàbá fẹ́ sọ̀rọ̀ òótọ́, páàdì ló yẹ kí n kọ́ gbàdúrà fún, àbí Súfíánù ni? Kí n tó gbàdúrà kan fún Míkáílù, n ó ti gba méjì fúnra mi. Kí n sì tó gbà kan fún pápá, n ó ti gba 10 fún Míkáílù. Nítorí kíni? Nítorí pé lábẹ́ Míkáílù lèmi gbé ń jẹun lónìí o. Ẹni tó bá sì ń bógèdè ń gbé jẹun ní pè ní lóògùn ọ̀fẹ́. Míkáílù ní báwa ti gbàdúrà fún lórí nù, kó o yá kó wèrè tiẹ̀ bọ́ síbì kan. Súfíánù ní bẹ́yìn náà bá ń gbarú àdúrà bẹ́ẹ̀, ẹ wulẹ̀ ń gbà lásán ni, kò dénú yín. Míkáílù ní kò dénú wa, kò dénú wa kẹ̀, kò dénú wa la máa wí. Ẹ jẹ́ ká gbàdúrà fún pápá olórí wa, ẹni mímọ́ jùlọ, kí Ọlọ́run kí ó dá ẹ̀mí rẹ̀ sí. Súfíánù ní abájọ àṣé wèrè ẹ̀sìn ìjọ Àgùdà náà ló ran tìjọ Gẹ̀ẹ́sì táwọn náà fi máa ń gbàdúrà láàrin ìsìnfọ́ba wọn. Ó rẹ́rìn-ín. Súfíánù ní ó káre ó jàre, n ò ní jẹ́ kẹ́nìkan kan ó fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ẹ̀sìn kan dè mí nídèkúdè ní tèmi o. Èmi ò ní gbàdúrà fọba kankan pẹ́ẹ́ kí n tó gbàdúrà fúnra mi. Abẹ́ ò mọ̀ ni Páàdì Míkáílù pé ọba tá a bá ń ṣàdúrà fún tá à ń wí pé oorun ọ̀dúndún o, ìsùn tẹ̀tẹ̀ o, a rí nǹkan jẹ lọ́dọ̀ rẹ̀ ni. Ọba kan ìbá sùn nínú ẹ̀gún òṣùṣù, ìbá sì sùn kó fọrùn yín nígbà tí Súfíánù ò bá jẹ nínú owó rẹ̀, àgùn ńlá àgùn tẹ̀tẹ̀. Ó ń ṣe bí ìgbà tí ó ń gun igi títí ó fi fìdí jálẹ̀. Míkáílù ní bọ́ sóde Aláròyé, bọ́ sóde. Súfíánù ní bọ́ sóde. Adégbóyè àti Yẹ́sùfù wọlé. Wọ́n ń wo páàdì Míkáílù pẹ̀lú ìyanu. Yẹ́sùfù ní kí a ló ṣèránṣẹ́ yín tó ń pariwo páàdì? Míkáílù ní inú rẹ̀ ń dùn ni, ṣé ọmọ àlè nìdùnnú, bó bá dára tán kò ṣiṣẹ́ tí ò lè rán níyàn. Adégbóyè ní Ariwo rẹ̀ ló lé wa dìde. Míkáílù ní èyí ni náà ló jẹ́ kí n lé e jáde. Yẹ́sùfù ní ẹ wá kúkú jẹ́ ká dúró níhìn de àwọn tó ń bọ̀. Adégbóyè ní ó purọ́ ò jàre, ẹ̀yin náà ẹ jókòó tí wàá páàdì. Míkáílù ní ẹ ṣé. Wọ́n jókòó, wọ́n ń yẹ àwọn ìwé wọn wò, wọ́n sì kọ̀wé díẹ̀. Adégbóyè ní páàdì Míkáílù, ẹ jẹ́ kí n sọ èrò ọkàn mi fún yín kí àwọn ènìyàn tó dé páàdì. Yẹ́sùfù, ọkàn mi ò mọ̀ sí Yúnúsà. Yẹ́sùfù ní ọkàn èmi pàápàá kò mọ̀ sí i, a kì í wulẹ̀ purọ́. Míkáílù ní kí lẹ rí? Adégbóyè ní ọ̀rọ̀ ẹnu rẹ̀ àti ìhùwàsí rẹ̀ kò jọ bí ẹni pọ́wọ́ rẹ̀ mọ́. Bákan náà ni olóyè Ibrahim tó ń lọ fúnra rẹ̀ sọ ilé iṣẹ́ ìgbìmọ̀ tó ń lọ fúnra rẹ̀ sọ ilé iṣẹ́ ìgbìmọ̀. Yẹ́sùfù ní ta ló bẹ̀ níṣẹ́? Ọ̀gá Adégbóyè. Adégbóyè ní ta ló bẹ̀ níṣẹ́? Míkáílù ní ẹ má tí ì dá wọn lẹ́jọ́ o Adégbóyè. Yẹ́sùfù, bó bá pẹ́ títí òtítọ́ ò lékè. Súfíànù ní yóò lé téńté báyìí ni yóò lékè. Míkáílù ní kí ló tún dé Súfíànù? Súfíànù ní àwọn àlejò kan ni wọ́n ń béèrè yín páàdì. Ó pariwo ẹ wọlé o. Jubirilu, Yunusa, Ibrahimu àti Sálù wọlé. Àwọn àlejò náà nìyí páàdì. Adégbóyè ní ẹ máa wọlé o. Yẹ́sùfù ní ẹ káàbọ̀ o. Àwọn ìyókù ní ẹ kú ìkàlẹ̀ o, ẹ ǹlẹ́ o, ẹ kú iṣẹ́. Súfíànù gbé àga sí i, ó sì gbé ọ̀kan fúnra rẹ̀, ó jókòó. Míkáílù ní ẹ máa jókòó. Ó dáa, ìwọ jáde Súfíànù. Súfíànù pẹ̀lú ìbínú ó ní kẹ́mi ó jáde. Míkáílù ní jáde ṣẹ́. Súfíànù jáde. Àwọn ènìyàn náà rẹ́rìn-ín. Ẹ jókòó jàre. Gbogbo wọn sì jókòó. Adégbóyè ní ẹ jọ̀ọ́, a ò ní fiṣẹ́ náà jáfara mọ́. Mo fẹ́ kí n tètè bẹ̀rẹ̀ ohun tí mo pè yín sí, kó má bàa jẹ́ ìdádúró fún wa látìgbà tí Ṣẹ́tìlù ti kú, tàbí pé ẹjọ́ ọjàre láti ìgbà tí ẹjọ́ jàre láti ìgbà tí wọ́n ti yin Ṣẹ́tìlù níbọn. A ò tí ì ṣe ìwádìí pàtàkì lọ́wọ́ ẹ̀yin tí iṣẹ́ jọ pa yín pọ̀ tàbí tí ìgbìmọ̀ tó jọ pa yín pọ̀. Bẹ́ẹ̀ sì ni lábẹ́ òfin gbogbo yín náà ló yẹ ká ṣe ìwádìí lọ́dọ̀ yín. Ṣùgbọ́n ṣá o, ẹ foríjì mí o, ẹni tí ọ̀rọ̀ náà bá fi tó fì sí lọ́dọ̀ yóò tó dé ilé ẹjọ́ ṣàlàyé ọ̀rọ̀ o. Nítorí náà gbogbo ohun tí a bá bi ẹnì kọ̀ọ̀kan yín, ẹ má bínú, a fẹ́ kí ẹ fi òdodo fèsì fún wa. Bí ẹ bá sì fura sí ẹnìkan, ìbáà ṣe láàrin yín ni o, ìbáà ṣe nínú ìlú ni, a fẹ́ kí ẹ tọ́ka rẹ̀ sí wa. Èyí ni kì í ṣe òfófó ṣíṣe, ríran ìjọba lọ́wọ́ ni. Jùbìrìlù ní ẹ ṣé àdúpẹ́. Míkáílù ní ẹ ṣé ẹ jọ̀ọ́, èmi ò fẹ́, èmi má fẹ́ jáde o. Adégbóyè ní ó tì, ẹ̀yin nìkan kọ́ páàdì, gbogbo wa náà ni. Àfi ẹni tí ọ̀rọ̀ bá kàn nìkan ló lè dúró tì wá. Nítorí náà ẹ bá wa kó àwọn alàgbà wa gbogbo lọ sáàrin ọgbà yín. Ẹni tọ́rọ̀ náà bá kàn á ó máa ránṣẹ́ pé nísìnyí a fẹ́ kí bàbá wa Jùbìrìlù dúró. Gbogbo wọn dìde tẹ̀lé Míkáílù àfi Jùbìrìlù nìkan. Adégbóyè ní ẹ jọ̀ọ́ bàbá wa, gbogbo ọ̀rọ̀ tí a bá bi yín a fẹ́ kẹ́ ẹ fọkànbalẹ̀ dá wa lóhùn ni, kẹ́ ẹ ṣòdodo, kẹ́ ẹ sì má bẹ̀rù ẹnìkan. Jùbìrìlù ní Ọlọ́run nìkan lèmi tilẹ̀ bẹ̀rù, n ò bẹ̀rù ẹnìkan, onígbàgbọ́ sì ni mí, n ò ní purọ́ láé. Adégbóyè ní ẹ ṣeun bàbá. Yẹ́sùfù.
Yẹ́sùfù ní ẹ ṣé, ẹ jọ̀ọ́, bàbá wa Jùbìrìlù, ẹ̀yin ní bàbá ìsàlẹ̀ fún ìgbìmọ̀ ìlú Èjìgbò. Jùbìrìlù ní èmi ni. Yẹ́sùfù ní nígbà wo lẹ ti wà nípò náà? Jùbìrìlù ní gẹ́gẹ́ bí àṣà, ẹni tó bá jọba ìlú Èjìgbò òun ni bàbá ìsàlẹ̀ fún ìgbìmọ̀ lábẹ́ òfin. Yẹ́sùfù ní ẹ̀yin èyí ni pé látìgbà tẹ́ ti joyè lẹ ti wà nípò bàbá ìsàlẹ̀ yìí. Jùbìrìlù ní bẹ́ẹ̀ ni. Yẹ́sùfù ní báwo ni iṣẹ́ ìgbìmọ̀ náà ti ń lọ sí gẹ́gẹ́ bí àkíyèsí yín? Jùbìrìlù ní kò lọ déédéé, a kì í wulẹ̀ purọ́, akọ̀wé àtàkápò kò bára wọn rẹ̀, owó ò sì wọlé fún gbìmọ̀ tó bẹ́ẹ̀. Nítorí náà la fi yan Páàdì Mikailu sínú ìgbìmọ̀ wa pé bóyá yóò san díẹ̀, àbọ̀dé rẹ̀ náà èyí tá a tún rí nìyí o. Yẹ́sùfù ní ẹ ṣeun. Kí ló ń fàjà akọ̀wé àtàkápò? Jùbìrìlù ní owó náà ni yóò ṣe ọ̀rẹ́ wa. Yẹ́sùfù ní ta lẹ fura sí pópa Ṣẹ́tìlù? Jùbìrìlù ní n ò fura sẹ́nìkan o, ta ni mo lè fura sí? Ọmọ mi ń ṣiṣẹ́ níbẹ̀, èmi náà ni bàbá ìsàlẹ̀ wọn, akọ̀wé náà sì nìyí, ọmọ wa náà ni. Ta ni kí n wá fura sí nínú wọn? N ò fura sẹ́nìkankan o. Adégbóyè ní kò burú, ó dáa bàbá, ẹ máa lọ. Jùbìrìlù ní ẹ ṣeun o, ẹ dákun ẹ bá ní tún gbogbo rẹ̀ ṣe, ẹ ṣáà gbà mí o, ẹ gbà mí o. Jùbìrìlù jáde, Ibrahim wọlé. Yẹ́sùfù ní ẹ káàbọ̀ alàgbà. Ibrahim ní ẹ ṣé o. Adégbóyè ní ẹ jókòó. Ibrahim jókòó. Alàgbà Ibrahim, nígbà wo lẹ ti joyè? Ibrahim ní oyè jíjẹ báwo? Kí lèyìn ní í ṣe pẹ̀lú ohun tó délẹ̀ yìí? Adégbóyè ní ó tí o, bó ti yẹ ká béèrè nu. Ibrahim ní tó kò burú, ó pẹ́ o. Adégbóyè ní ó pẹ́, ó tó gbà wo? Ibrahim ní ó wá ń sọ̀rọ̀ pẹ̀lú ìbínú, kí wọ́n tó bírù rẹ ni, kí wọ́n tó bírù rẹ ó ní mo ti wà nígbìmọ̀. Yẹ́sùfù ní kì í sọ̀rọ̀ ìbínú leléyìí alàgbà. Ibrahim ní èmi náà mọ̀ bẹ́ẹ̀, ìbínú wẹ̀. Adégbòye ní adúpẹ́ púpọ̀ bó bá rí bẹ́ẹ̀, kí ni ipò yín nínú ìgbìmọ̀ ìlú Èjìgbò? Ibrahim ní n ò nípò kan ju pé gẹ́gẹ́ bí akọgun mo jẹ́ ọmọ ìgbìmọ̀ lọ, èmi sì ni mo jẹ́ bí àtẹ̀lé fún ọba Èjìgbò. Adégbòye ní níjọ́ ìṣẹ̀lẹ̀ ikú Ṣẹ́tìlù níbo lẹ wà? Ibrahim ní èmi. Ó fi ojú tẹ́ńbẹ́lú Adégbóyè nílẹ̀. Ó ní nílẹ̀ yìí ni. Adégbóyè ní kí ni nǹkan tẹ́ ẹ sì ṣe sí ọ̀rọ̀ náà nígbà tẹ́ ẹ gbọ́ nípa rẹ̀? Ibrahim ní kí la lè ṣe? Páàdì Mikailu ò jẹ́ ká lè ṣe nǹkan kan, kò fetí wa tó nǹkan kan, fúnra rẹ̀ ló ń dá kun tó ń dá pa. Ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbọ́ láti ilé agbára. Ẹ ṣé púpọ̀. A ti parí.
Ọmọdé ń gba tiẹ̀, àgbà ń gba tiẹ̀.
Ẹ ò rí báyé ti lọ, ẹ ò rí báyé ti lọ, ayé ń dorí kodò lọ.
Elérùbí sọ́yà wọ́n ní ìwògbé lẹ́bọ̀ ẹ̀.
Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bàbá ló ń ta. Rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Ẹ tún káàbọ̀ padà sórí ètò. Ẹ tó bá ṣe pé yín ṣe ń join wa ni ẹ, àyọkà ló ń lọ lọ́wọ́ oní Dayọ̀ Agboola Radio TV. Ọládé ọ̀rọ̀ pọ̀ yín náà ni o. Ẹ bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o. Yáàfin Aunty B Compare Bukola, ó mà tọ́jọ́ mẹ́ta. Gbogbo ilé ń kọ́? Ẹ káàbọ̀. Bákan náà ni mo rẹ́yìn náà o, alàgbà sí Surajudeen Onípẹ̀dé, thanks for joining, sir. Bákan náà ni mo rẹ́yìn náà, Lillian Amadinechi, thanks for joining. Ọlánìpẹ̀kun Ọlánrewájú, thanks for joining, sir. Bíọ́dún Ìjà Ọlá, jókòó jókòó ṣenú mi, thank you, thanks for joining. Ẹ kú àbọ̀ sórí ètò. Bákan náà mo rẹ́yìn náà o, mọ́mì wa Ọlábísí Adéníyì, ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Ẹ jẹ́ ká tún máa tẹ̀síwájú nínú ìwé àyọkà tá à ń kà lọ. Mo sọ fún yín wípé Ìdààmú Pàdí Míkáílù oníwèé náà tá à ń kà. A ti dé ojú ewé 56. Alàgbà Adéwálé Ọlọ́lá, ẹ káàbọ̀ sórí ètò. Àwọn tí wà nìyẹn o láti UK. Ẹ káàbọ̀ sórí ètò sà. Gbogbo ilé ńkọ́? Àwọn ènìyàn mi ńkọ́? Ẹ kú ìrìn. Níbi tí àkàdé ni ibi tí Rìpẹ́tọ́ Adégbóyè tó ti ń bi alàgbà Ibrahim lọ́rọ̀ nípa ọ̀rọ̀ ikú Ṣẹ́tìlù. Adégbóyè sọ wípé kí ni nǹkan tẹ́ ẹ sì ṣe sí ọ̀rọ̀ náà nígbà tẹ́ ẹ gbọ́ nípa rẹ̀? Ibrahim ní kí la fẹ́ ṣe? Páàdì Míkáílù ò jẹ́ ká lè ṣe nǹkan kan, kò fetí wa tó nǹkan kan, fúnra rẹ̀ ló ń dakun tó ń da pa. Adégbóyè ní ta lẹ fura sí kó pa Ṣẹ́tìlù? Ibrahim ní ta la fẹ́ fura sí? Ta la wá gbọ́dọ̀ fura sí nígbà tí ọba pàápàá bá ti gbá àwọn ènìyàn tó ti gba àwọn ènìyàn tí wọ́n ń jalè fún? Adégbóyè ní ó dá yín lójú pé ọba ni àwọn tó ń jalè sìn? Ibrahim ní nǹkan ń bẹ nílùú wa yìí o. Adégbóyè ní kí lẹ sì bá ọba Èjìgbò sọ nígbà tọ́rọ̀ náà rí bẹ́ẹ̀? Ibrahim ní èmi ò á ṣe bọ́ba sọ nǹkan kan, ayọ́nusọ́nù, èmi yọjú sí nǹkan tí ò bá kàn mí o. Adégbóyè ní pẹ̀lú ìyàlẹ́nu, ọ̀rọ̀ ìlú Èjìgbò ò kàn yín? Kò kàn yín, alàgbà Ibrahim? Ẹ̀ẹ́n, mo ní ṣé ọ̀rọ̀ ìlú Èjìgbò ò kàn yín? Ibrahim ní ẹ̀ẹ́n, ó kàn mí ná, ṣùgbọ́n ìyàtọ̀ wà níbẹ̀. Adégbóyè ní ìyàtọ̀ irú èwo nu? Ibrahim kò fọ́. Adégbóyè ní ẹ máa lọ. Ibrahim jáde. Adégbóyè ní Yẹ́sùfù, àwọn olóyè méjì láàrin ìlú kan náà lórí òun, ìwọ náà kíyèsí ìyàtọ̀ tó wà láàrin wọn. Yẹ́sùfù ní ọ̀gá, mo fura sọ́kùnrin yìí gidigidi, ọ̀rọ̀ ẹnu rẹ̀ ti fi hàn pé ìwà rẹ̀ kò mọ́. Sálù ní ẹ kú kàlẹ́ o. Sálù wọlé. Adégbóyè ní o ẹ káàbọ̀, ẹ jókòó. Sálù jókòó. Yẹ́sùfù ní ẹ̀yin ní Sálù, òṣìṣẹ́ ìgbìmọ̀ ìlú Èjìgbò? Sálù ní bẹ́ẹ̀ ni. Yẹ́sùfù ní ẹ jọ̀ọ́, kí ni iṣẹ́ yín gan-an? Sálù ní òjíṣẹ́ lèmi. Yẹ́sùfù ní èwo lẹ̀ ń pè lójíṣẹ́? Sálù ní àwa ni wọ́n máa ránṣẹ́ rán níṣẹ́ káàkiri, àtàkọ̀wé ni o, àti akápò ni o. Yẹ́sùfù ní Èèló ni wọ́n ń fún ọ lóṣù? Sálù ní, "À, èmi, èèló ni wọ́n ń fún mi lóṣù? Owó ojúmọ́ ni wọ́n ń fà wá, tílé 7.5 lójúmọ́." Yẹ́sùfù ní, èèló lèyí ní jẹ́ lóṣù? Sálù ní, nígbà míì a máa kú sí pọ́n 9 nítorí pé wọn kì í ṣí ọjọ́ ọ̀sẹ̀ mọ́. Yẹ́sùfù ní, ẹ jẹ́ ká fojú dá pé pọ́n 10 ló ń kú sí lóṣù. Sálù ní, kì í tó bẹ́ẹ̀ o. Yẹ́sùfù ní, mo mọ̀, ṣùgbọ́n ẹ ṣáà jẹ́ ká wí bẹ́ẹ̀. Sálù ní, kò burú, ó dáa. Yẹ́sùfù ní, ní ìsìn ó tó gbà wo tó o ti débi iṣẹ́ ìgbìmọ̀ ìlú? Sálù ní, ọdún 5 ní. Yẹ́sùfù ní, a ti gbọ́ pé kó o tó wọṣẹ́ ìgbìmọ̀ ìlú, o ò nílé kankan, o ò ní dúkìá kankan, ṣùgbọ́n nísìnyí o nílé lórí orí òkè kan, o sì ní ilẹ̀ méjì tó o tí kọ́lé sí, àtẹlẹ́yìí tó kọ́lé ojúlé mẹ́jọ mẹ́jọ. Báwo lè ṣe rówó? Sálù ní, ẹ gbọ́ nǹkan, wọ́n ní níbo ni mo ti rówó? Ẹni tó bá ṣiṣẹ́ náà kì í lówó ni. Yẹ́sùfù ní, èyí ni pówó iṣẹ́ yín lẹ fi ra gbogbo dúkìá yìí. Sálù ní, bẹ́ẹ̀ ni. Yẹ́sùfù ní, ǹjẹ́ ẹ ṣírò iye tí owó iṣẹ́ yín jẹ́ láàrin ọdún 5 yìí? Sálù ní, èmi ò mọ iye tó lè jẹ́ o, n ò mọ̀ ṣírò. Yẹ́sùfù ní, èló ni wọ́n fi bẹ̀rẹ̀ fún ọ? Sálù ní, sílè 4 ojúmọ́. Yẹ́sùfù ní, nígbà tí a ṣírò gbogbo dúkìá tó ní, àti ilé àti ilẹ̀, ó jẹ́ 3,000 pọ́ùn. Iṣẹ́ tó o sì ṣe láàrin ọdún 5, owó rẹ̀ jẹ́ nǹkan bí àpò owó 5. Oúnjẹ nínú owó náà, ó sì gbéyàwó mẹ́ta. Báwo ni pàṣípààrọ̀ náà ti jẹ́? Ó dáa. Sálù ní, ó dáa o, ẹ ṣé o. Èmi jẹun nínú owó mi o. Bàbá mi ló ń bọ́ mi, òun ló sì ń bọ́ ìyàwó mi. Bàbá mi náà ló sì fẹ́ yàwó fún mi pẹ̀lú. Nígbà tí mo ń ṣiṣẹ́ ilé mi, àpò 5 ni bàbá mi fún mi. Ìyá mi fún mi lápò 5. Ọ̀rẹ́ mi onípákó yá mi lápò 5. Bá a ti ń tẹ̀lé táǹtẹ̀lé gbogbo rẹ̀ jọ tó fi dòun nu. Yẹ́sùfù ní, irọ́ ló pa. Sálù ní, ẹni irọ́ ni mo pa. Bó bá jọrọ́ lójú yín, irọ́ náà kí gbogbo ayé ń pa jẹun nísìnyí ni. Yẹ́sùfù ní, níbo ló wà níjọ́ tí Ṣẹ́tìlù kú? Sálù ní, àwọn ni wọ́n rán mi níṣẹ́ káàkiri ìlú o, tí mò ń pín ìwé ìpàdé káàkiri, n ò sí nílé. Yẹ́sùfù ní, ṣé lóòótọ́ nìwọ àti Ṣẹ́tìlù a máa jà lẹ́nu iṣẹ́? Sálù ní, a kì í já o, ọ̀gá mi ló jẹ́. Ohun tó bá sọ pé kí n ṣe náà sì ni tèmi ò lábẹ́gẹ́. Yẹ́sùfù ní, ṣùgbọ́n òun àti Yunusa máa jà. Sálù ní, èmi ò lè sọ o, Yunusa ló lè dáhùn èyí ò ní. Yẹ́sùfù ní, ṣùgbọ́n lóòótọ́ ni pé gbogbo ẹ̀yin òṣìṣẹ́ ìgbìmọ̀ ìlú Èjìgbò kò fẹ́ràn Ṣẹ́tìlù. Sálù ní, irọ́ ni, Ṣẹ́tìlù ni ò fẹ́ràn ènìyàn, kì í fẹ́ kówó kúrò lápò ìjọba, bẹ́ẹ̀ lówó rẹ̀ sì kọ́, owó gbogbo ìlú ni. Yẹ́sùfù ní, ta ló fura sí pé ó pa Ṣẹ́tìlù? Sálù ní, ọ̀rọ̀ ìlú wa yìí ṣòro o. Yẹ́sùfù ní, àní ta ni wọ́n fura sí gan-an? Sálù ní, bàbá tó bí mi náà lè ṣe, bí ó sì ṣe, àwọn tó nífẹ̀ẹ́ rẹ̀ lè ṣe. Yẹ́sùfù ní, irú àwọn wo? Sálù ní, ó wúwo lẹ́nu mi láti sọ. Adégbòye ní, ó wo Sálù pẹ̀lú ẹ̀dọ̀ ojú. Àwọn olè àbí tí wọ́n ń ṣiṣẹ́ fún bàbá rẹ̀? Sálù ní, bẹ́ẹ̀ ni. Adégbóyè ní, ǹjẹ́ o bá bàbá rẹ sọ̀rọ̀ nípa rẹ̀ bí?
Sálù ní ó ṣòro púpọ̀ fún mi. Adégbòye ní o ṣeun. Míkáílù wọlé. Míkáílù ní ẹ jọ̀ọ́, ẹ foríjì mí o. Adégbòye ní ẹ máa bọ̀ páàdì. Míkáílù ní mo fẹ́ bá Sálù sọ gbólóhùn ọ̀rọ̀ kan ni. Adégbòye ní ẹ wá sọ níhìn àbí ẹ fẹ́ tẹ̀ sí i ni? Míkáílù ní a fẹ́ tẹ̀ sí i ni, a fẹ́ tẹ̀ sí ọ̀rọ̀ náà ní sísọ. Adégbòye ní ẹ wá jẹ́ ká fún yín láàyè díẹ̀, ó yá dìde fún wọn Yẹ́sùfù. Míkáílù ní ẹ ṣé àdúpẹ́. Yẹ́sùfù àti Adégbòye jáde. Sálù, kí ló ṣe tó o pẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn? Sálù ní páàdì, ọ̀rọ̀ tí wọ́n ń bi mí mà ló pọ̀. Míkáílù ní kí ni ṣe tó o jẹ́wọ́ fún wọn? Sálù ní n ò lè ṣe páàdì, á ti múlẹ̀. Míkáílù ní mímúlẹ̀ kò lè ṣe nǹkan kan fún ọ bí o bá ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ tó o sì dẹ́ṣẹ̀ mọ́. Sálù ní mo ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi fún yín. Míkáílù ní kì í ṣe fún mi bí kò ṣe fún ẹlẹ́dàá rẹ ni ní ìkọ̀kọ̀. Ṣùgbọ́n èyí ni kò tó o, o ní láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ ní gbangba pẹ̀lú, pàápàá irú ẹ̀ṣẹ̀ eléyìí. Àǹfààní ńlá ló ní nísìnyí, má ṣe sọnù, jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fáwọn ọlọ́pàá. Sálù ní páàdì Míkáílù, mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi fún ọ gẹ́gẹ́ bí ẹni tí ó láṣẹ lórí ẹ̀mí mi, ṣùgbọ́n ohun tó bá kọjá eléyìí ni n ò lè ṣe, n ò gbọ́dọ̀ ṣe, n ò gbọ́dọ̀ ṣe, n ò lè ṣe. Adégbóyè àti Yẹ́sùfù wọlé. Ó ti páàdì. Adégbóyè, àbí a sì tún ń dí yín lọ́wọ́ ni? Míkáílù ní háìn, ó tì, ẹ máa bọ̀. Ó dá Sálù, èmi ń lọ. Míkáílù jáde pẹ̀lú ìbànújẹ́. Yẹ́sùfù ní Sálù, kí ló tún kù tó fẹ́ sọ fún wa? Sálù ní èmi ò ní nǹkan tí n ó sọ mọ́. Yẹ́sùfù ní ó dáa, máa lọ. Sálù jáde, Yunusa wọlé. Ẹ̀yin ènìyàn mi, ká má bàa dára wa lágara àti torí ètò mi tó fẹ́ wọ orí afẹ́fẹ́, a máa gbọ́ ìbéèrè tí wọ́n bi Yunusa tó bá di ọjọ́ 8 lágbára Ọlọ́run. Kẹ́lẹ́mi má gbà á. Mo ní ká tún pàdé láyọ̀ ní Dayọ̀ Agboola Radio TV. Ẹ jẹ́ ká tún jọ pàdé ní ọjọ́ 8, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ jẹ́ kí n sáré lu gbogbo àwọn èèyàn tí wọ́n tún wọlé nígbà tá à ń kàwé náà lọ́gọ̀ọ́ ẹnu ká tó máa lọ. Mo rí yín o, alàgbà Dinobu Dinobu, thanks for joining. Bàbá wa Sami Dayọ̀ Agboola oníǹkan làjẹ́ ó ṣe, àwọn náà wà ní kalẹ̀. Bákan náà ni mo rí yín o, Ìyáàfin Olúbámikẹ́ Dúródọlá, ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Ìyáàfin Bíọ́dún Ìjàọlá jókòó ṣenú mi, mo tún kí yín lẹ́ẹ̀kan sí i. Alàgbà Wálé Ọlọ́lá, gbogbo yín ni mo kí o lórí ẹ̀rọ eléyìí tó tún ti ń ṣẹ́jú lọ yìí náà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wọlé pátápátá, àtẹ̀yìn tí mo rí àtẹ̀yìn tí mi ò rí, gbogbo yín ni mo kí, ẹ ṣé, ẹ kú ìfẹ́. Ọbọ̀lúwọ̀ nípa náà fẹ́ mo ní ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ dẹ̀ fi ń gbọ́ wá ò ní di. Ẹ jẹ́ ká tún jọ pàdé láyọ̀, ká tún pàdé lọ́jọ́ 8, kẹ́lẹ́mi ò má gbà á, ó dàbọ̀.
Òótọ́ ni bẹ́ẹ̀ náà ló kúkú rí ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀ ètò tó ń kọ́ ní lọ́gbọ́n kọ́ ní lẹ́kọ̀ọ́ fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà, tó bá jẹ́ Nàìjíríà ńkọ́ agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom ní gbogbo ọjọ́ Àlàmísì tọ́sídẹ̀ẹ́. Ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola rédíò TV, níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúfì ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́ mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé Ọláìdédé ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o àyọkà rèé.
Ọláìdédé
ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o àyọkà rèé.
Ọláìdédé
ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o àyọkà rèé.
Ọláìdédé
ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o àyọkà rèé.
Ọláìdédé.
Òótọ́ ni bẹ́ẹ̀ náà ló kúkú rí Dayọ̀ Agboola rédíò TV lẹ́òtí màmá jẹ̀gbáládùn ètò.
Torí mo gbé lọ́kàn bó má ó má o.
Olórí ìlú wọra rẹ̀.
Rẹ̀.